A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó ti ń láronú o. Ọ̀rọ̀ epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń di nǹkan míì gẹ́gẹ́ bí àwọn olè ají epo fà wọ́n ṣe lọ́ọ́ ba àwọn páìpù tí wọ́n fi ń gbé epo ní orílẹ̀‐èdè wa Nàìjíríà jẹ́ ní eléyìí tó jẹ́ pé ó ti mú kí ọ̀wọ́n gógó epo bẹ̀rẹ̀ báyìí. Láti ìlú Èkó àti àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn ní ọkọ̀ àti àwọn ọ̀kadà pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó ń lo epo bẹntiró ni wọ́n ti ń tò nílé epo ní àtòkúdórógbó báyìí. Eléyìí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ní àwọn ọ̀bàyéjẹ́ kan tí wọ́n ń ba àwọn ọ̀pá epo jẹ́. Ibi tí àwọn ọ̀pá epo náà wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn agbègbè bíi Èkó, ìpínlẹ̀ Ògùn àti àwọn agbègbè míì nílẹ̀ Yorùbá ni a gbọ́ pé àwọn èèyàn ti ń tò ní àtòkúdórógbó fún epo bẹntiró báyìí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí ikọ̀ oníròyìn tó gbé ìròyìn ọ̀hún síta tí wọ́n ṣàlàyé, wọ́n ní kò tíì sí pé wọ́n ń tò fún epo náà ní ìlú Àbújá o. Àwọn agbègbè bíi Òṣòdì, Òjòdú Bẹ́gà ní gbogbo ọ̀nà ọ̀hún ti dípa látàrí pé àwọn mọ́tò ń tò ní ẹ̀gbẹ́ ọ̀nà fún pé wọ́n fẹ́ ra epo ní gbogbo ọ̀nà. Kọ́lọ́hún ó ṣàánú fún wa ní orílẹ̀-èdè yìí ni. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.